Bẹ́ àrọ̀ kí ó sin ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ìgbèrè alkiyama. Èyí tí a ń fi rárá wa létí ní òní, òun náà ni nípa ọdún ìdùnnú. Ọdún wá di méjì. Ọdún èyí tá a ṣe tá a kírun láàárọ̀, èyí tá ń pè ní Ìdí Fitr, àti tòní tá a tún wà ń bẹ ní ìsìn tá ń gbọ́ kútúbà tó jẹ́ tọjọ́ jímà. Ọjọ́ jímà ọjọ́ ọdún ni, ó wá tún bọ́ sọ́jọ́ ọdún, ó wá dọdún méjì. Àbí Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga kó má ṣàì gba gbogbo sẹ́sà tí ń dáadáa fún wa. Lẹ́yìn náà kó sì àlékún ìmánì ẹnìkọ̀ọ̀kan wa. Orílẹ̀-èdè wa tá ń pè ní Nàìjíríà, ó yẹ kí á ní àkíyèsí ìpè ní ká kún fún àdúwà, ká fún tún àdúwà tó pọ̀, torí nínú tí ń dààmú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn èèyàn tó sì tó wọ́n ní tán ṣe, tó wọ́n ní tó jẹ, tó wọ́n ní tó mu. Nínú rẹ̀ náà ní ká àwọn gbẹ̀yàn gbẹ̀yàn tí a ń gbẹ̀yàn tẹ́yìn ó lo 40 ọjọ́ lọ́dọ̀ torí owó tí wọ́n fẹ́ gbà, owó pọ́kú. Eléyìí náà ń bẹ nínú ìṣòro tó kan Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ tó sì torí pé ní wọ́n lè lọ rí dáko, wọ́n lè lọ́jà, òsì wá lọ kárin, òun náà wá di àìsàn fọ́mọ Nàìjíríà. Inú ètò burú jù nínú àìsàn, òun náà ni owó ẹ̀yìn tá ń gbà, èyí tẹ́lẹ̀bọ̀ ń pè ní corruption. Owó ẹ̀yìn tá ń gbà, àgbàlagbà ń gbà, ọmọ eke ń gbà, wọ́n ń gbà lójú wọn, wọ́n ń gbà ní gbogbo ìgbà. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu ó sọ pé ní ẹni yíwò ṣe nù jọ, ẹni ó bá fún yẹn lówó ẹ̀yìn àtẹni tó gbà á, Ọlọ́run ti kọ̀ wọ́n, Ọlọ́run láàánà wọn, Ọlọ́run ṣépèlé wọn. Èpè mélòó ní ń sọ̀kalẹ̀ ní Nàìjíríà níjoojúmọ́ fún à ń fún yàn à ń gbà, àìmọye ni. Torí náà ẹ jẹ́ á kún fún bíbẹ̀ Ọlọ́run ọba. Àti wà nínú fìtínà ńlá, ẹ jẹ́ á kún fún bíbẹ̀ Ọlọ́run ọba, kọ́lọ́run ọba ó là wá nínú ta kó sí. Ẹ tún gbọ́ pé ní Boko Haram wọ́n ti tún bẹ̀rẹ̀ iṣẹ́ wọn ní tuntun ní Maiduguri. Eléyìí náà ìṣòro ńlá ni, ẹ jẹ́ á kún fàdúà. Èyí tá ń tún rárá létí ni pé ní Ramadan ilé ẹ̀kọ́ ni, sùkúù ni, ilé ẹ̀kọ́ ni. Àwa kọ́ oríṣiríṣi ẹ̀kọ́ torí oríṣiríṣi iṣẹ́ tá a ṣe. Inú rẹ̀ náà làwẹ̀. Wọ́n yẹ ká má fàwẹ̀ ẹlẹ́lẹ̀, kódà kó sẹ̀ kan lóṣù tàbí lẹ́ẹ̀mẹ́ta lóṣù tàbí lọ́jọ́ àlàmísì, ká má gbàwẹ̀, ká má gbàgbé àwẹ̀. Bákan náà ìrun àti kírun ásámú, atún kí lóru, ẹjá lásìkò láàmọ́ fi kírun, kódà kó sọ̀pá méjì fọ́lọ́run ọba. Àwọn kan oúnjẹ ń gbogbo wà tí a ń fọ́wọ́n tó ní ẹmọ́jà dákẹ́ eléyìí náà. Kùránì táǹkà àti tafsiri táǹsẹ̀ ń gbogbo bíkíbi, ẹjẹ́kẹ́lẹ̀ iná ọmọ tàn ká máa mọ̀túnmọ̀ Alkùránì ká máa lò. Ṣẹwárí àdúà ká kú fún tó pọ̀, ká kú fún tó pọ̀, ká ṣàdúà fún Nàìjíríà tó pọ̀, torí àwà nínú ìṣòro, Ọlọ́run nìkan ló lè là wá. Àwọn ará wa létí pé ní ẹni ó bá gba Ramadan, tó bá gba ọjọ́ 6 nínú Shawwal, Ọlọ́run ó fún ní ládàá ẹni tó gba ọdún tó pé. Torí náà ńkọ́, àwọn ọ̀rọ̀ gbogbo wa ká má ṣàì gba ààwẹ̀ náà, kọ́lọ̀ má ṣàì gba gbogbo ohun tí a ṣe ní ìbádà. Àmín.